Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Ọlọ́run káàkiri àgbáyé pátá pé tẹ́ fi wo ní fọ́, bí tẹ́ fi ń gbọ́ wa ò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, àti gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń wá bílẹ̀ Yorùbá ṣe dúró láṣẹ lọ́wọ́ Olódùmarè, lójú ẹ̀mí mi àti ẹ̀yin ilẹ̀ Yorùbá ṣe dúró. Mo wá rí fọ́nrán kan tí ìyá wa mi ìdáyà wa mọ̀, ṣùgbọ́n mo rí pé aṣọ Yorùbá Nation ni wọ́n wọ̀. Wọ́n wá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ wa ká mi lára, mo wá ní kí n là wọ́n lọ́yẹ̀ lórí ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọkọ ni wá, a ṣẹ̀ ń padà ní àwọn kìnìún ṣẹ̀ ń wá sínú wa ni, àwọn òye ṣẹ̀ ń yé wa ni. Ṣùgbọ́n ní téèyàn bá sì mọ̀, ohun tí èèyàn bá mọ̀, èèyàn dàgbà ju ní téèyàn ò ní mọ̀ nípa rẹ̀ lọ. Ìdí tí mo ní kí wá sọ̀rọ̀ sí tí ìyá wa yìí sọ ní ibi à ń lọ jìnnà, ibi à ń yà ló pọ̀. Ẹ ń bá mọ̀ ìyá yìí, ẹ bá mi táàgì wọn, torí pé mi wá láti bú wọn, mo kàn wá láti ṣe àtúnṣe sí tí wọ́n sọ ni wípé à báyìí báyìí ni o, báyìí báyìí ni o, kíní yìí kò rí báyìí. Mo sì mọ̀ pé gbogbo ẹ̀yin, gbogbo àwọn tó wá ti mọ̀ mí, tó ti mo ti mọ̀ sọ̀rọ̀, wọ́n ti mọ tí mò ń sọ. Èyí kó yá àwa láti wá bú yàn àbí láti wá fi èèyàn pa. Ìyá wa tó sọ̀rọ̀ yìí, morúkọ yín o, ṣùgbọ́n ojú òní tì yín láṣẹ lórí Olódùmarè. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ ìlérí tà ń lọ, á débẹ̀ láṣẹ ẹ̀mí wa ni kò ní jẹ́yìn wa. Ẹgbẹ́ ayẹ bá mi gbọ́ fọ́nrán ìyá yìí.
Iná fún iná, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Eléyìí tí Fúlàní fìyà jẹ wá tó gbogbo àwọn tí Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ o, ṣùgbọ́n tí ẹ̀mí kẹ́mi ká tó ń lọ nílùú yìí, ẹ̀rọ ẹ̀mí tó bá lọ, ẹ̀rọ ilẹ̀, ẹ̀rọ ẹ̀mí, ṣé bí ohun ṣé bí à ń bá ògùn pínhùn ni, ẹ bá ògùn pínhùn. Ẹ̀yin bàbá wa, a lè délé kú káwọ́rì tì bá àrí gbígbẹ àrí tútù. Lóòtítọ́, ìran àlàáfíà ni ìran Yorùbá, ṣùgbọ́n nígbà tá a jókòó ìjókòó àlàáfíà wa tí wọ́n wá bá wa tó ń ní ayé wa lára, Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ fi àṣírí ewé àti egbò fún ìran Yorùbá, bóyá ó ti rírú ọjọ́ òní, ẹ tọwọ́ bọgbó, ẹ mú ewé, ẹ mú egbò, lóòtítọ́ àti lódodo. Ó fẹ́ràn wa, ó mú ànábì wá fún wa, ó mú Kristi wá fún wa, ṣùgbọ́n ó ti fún wa ní n tá a lè fi gbèjà ara wa.
Ibi tí mo lọ gangan ni, ẹ jẹ́ n pọ́ọ̀sì díẹ̀ bí kí n dáyà yìí lóhùn. Wọ́n ní wọ́n ń gbà àwọn bàbá wa, wọ́n ṣàṣẹ̀wò sí àwọn bàbá wa wípé à, ẹ̀yin bàbá wa, àwọn kíní yìí ni wá lára, ẹ mú ewé, ẹ mú egbò tá a lè fi gbèjà ilẹ̀ Yorùbá yìí. Wọ́n ní àwọn tó bá yẹ ká bóògùn lọ́wọ́ ẹ̀sìn, ká bẹ̀ lọ́wọ́ ẹ̀sìn, ìbá yẹ ká bẹ̀ Ṣàngó lọ́wọ́ ẹ̀sìn, ká bẹ̀ Ṣàngó lọ́wọ́ ẹ̀sìn, ká lè bàdé lẹ́lẹ́rí náà ni wípé wọ́n ń dí àwọn ọmọ Yorùbá lọ́nà pọ̀. Ọ̀rọ̀ ara ọ̀rọ̀ tó dáa ni pé bẹ́ẹ̀ mò ń lọ pé ta ni ká máa sọ, táyà ní ká máa sọ̀rọ̀ lọ́bẹ̀. Àwọn kan wà tó ń tuntun tó táyà pé oníṣẹ̀ṣe ni wọ́n mú, àṣejù oníṣẹ̀ṣe ni wọ́n máa ń mú pé à kí ló dé, wọ́n ti ṣe tí wọ́n fẹ́ bá Yorùbá rú ni, nígbà wo náà lógún wọ́n ti ń pa kinní kan ní ti ń pa gógó. Àṣejù oníṣẹ̀ṣe ni wọ́n máa sọ. Ibẹ̀ wà kó mọ́ lọ, ibi mọ́ lọ gan ni. Ẹni nígbà tí Ọlọ́run mú Jésù wá fún wa, tó má ànábì wá fún wa, Ọlọ́run kọ́ ló mú ànábì wá fún wa. Ọlọ́run kọ́ ló mú ànábì wá fún wa. Ìgbàgbọ́ tí wọ́n bẹ̀ yẹn nìyẹn wípé aláwọ̀ àwọn ló mú, aláwọ̀ wọn ló mú ànábì wá fún wọn. Táyé pé Ọlọ́run ló mú ànábì Muhammed wá fún àwa ni. Fast amọ́kanu Quran yẹn, Quran chapter 14 verse 4, Suratu Ibrahim, tó ní a kò ní òjíṣẹ́ kan sí ìran kan bí èsì pẹ̀lú èdè àwọn èèyàn rẹ̀. Ó ti pẹ́ tá a ti ń kà á kó lè bá àṣàlàyé Ọlọ́run wọn fún wọn. So ṣé Muhammed ti wà gbéde wa lọ́lọ́run wa rán sí wa? Ọlọ́run rán owó lọ́wọ́ Muhammed sí wa. Ó rán Aláwù rán Muhammed sí ìran Lárúbáwá kó lè bá àṣàlàyé ẹ̀sìn wọn fún wọn. Wọn tí mò ń ṣàlàyé yẹn gan ni pé ẹ sọ pé Ọlọ́run ló rán ànábì wá sí wa. Irọ́, Aláwù rán ànábì rán sí ìran Lárúbáwá ni. Tó a gbọ́dọ̀ mọ ẹ̀láìtì àwọn ìyá wa yìí náà, káyọ̀ fún wọn mọ àwọn ibi tí Yorùbá tá a ti ṣàforígbá, àwọn tó ń dá ìran Yorùbá padà sẹ́yìn, àwọn tó ń dá ìran Yorùbá padà sẹ́yìn, tó ń dá Yorùbá náà ṣẹ̀rú, àwọn mùsùlùmí alákatakítí pọ̀, wọ́n jẹ́ kan gbòógì ńbẹ̀. Bí ibi bí a ti ń ṣòfin pé à bó láti ṣe lé ṣe lé ṣe lé ṣe lé, àwọn mùsùlùmí alákatakítí tó wà ní Yorùbá nation, ọ̀rọ̀ ẹ̀sìn làwọn tuntun máa mú wọlé. Tó wá jẹ́ pé tòótọ́ Olódùmarè ló rán Mọ̀mọ́dù sí wa ni. Gbogbo ògùn ìyá wa, gbogbo ògùn tẹ̀sán látàárọ̀ yìí pé ẹ kábọ̀ Ṣàngó, ẹ káwọ́ ògùn tá a ṣe tá a fi gbìyànjú ayé Yorùbá.
Muhammadu ò support ẹ o, torí desert wọ́n ti dá Muhammadu, kò sì jáwé kò wá gbò. Gbogbo tí ìyá wa, gbogbo tẹ́ ní kí a fi gbìjà wa Yorùbá ara wa, tẹ́ ní káwọn bàbá Yorùbá ṣe yìí, tẹ́ ní káwọn bàbá Yorùbá wa kí wọ́n jáwé, kí wọ́n jégbò, ká fi gbìjà ran Yorùbá, ká bọ̀gún, ká bọ Ṣàngó, ká fi gbìjà ran Yorùbá, ká bọ̀fá, ká fi gbìjà ran Yorùbá, gbogbo ẹ̀ pátá ni Muhammed tako. Tí wàá lè jó òun ni Olódùmarè rán sí wa kó wá tako gbogbo nǹkan tí àwọn òjíṣẹ́ ti bí tí wọ́n ti fi lẹ̀. Òjíṣẹ́ tiwa tọ́lọ́run rán sí wa ń bí ló ń jẹ́ Ṣàngó, ló ń jẹ́ Ògún, ló ń jẹ́ Ọ̀rúnmìlà, ló ń jẹ́ Bàtálá, gbogbo wọn bá ṣe wá wọ́n sì fi àwọn náà, àwọn òjíṣẹ́ tiwa yìí náà, wọ́n sì fi gbogbo ewé, egbò, òògùn báyìí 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 lẹ́ẹ̀ṣẹ̀ nǹkan báyìí báyìí lẹ́mú pọ̀ náà fi hàn wá. Ṣùgbọ́n táwọn mùsùlùmí dé, wọ́n sọ pé àwọn wá tako gbogbo kínní ni, àwọn fẹ́ paná ẹbọ rẹ. Wọ́n ti rí gbogbo táwọn ṣe ìbí ẹbọ bọ̀tá ìpẹ́ tó wá dá wa, Olódùmarè tó dé mi, tó dá Ọ̀ṣun, tó dọ́ya, tó dọ́ Ọbàtálá, tó dọ́ Ọ̀rúnmìlà, tó dógùn, tó dá Ṣàngó, táyé pòun ló dá nàbí Muhammed, ṣé yóò sọ pé ká nàbí Muhammed kó wá paná àwọn yẹn rẹ́? Tó wáyé pé Allah ló dá èmi tèmi sì ń ṣẹbọ, ṣé yóò ní wọ tí o ò ṣẹbọ kó wá pa èmi tí mò ń ṣẹbọ rẹ́? Bàbá kan tó bímọ méjì tó wá ní kí ọlọ́mọ pa kan, ọ̀kan náà kọ́ káyé kí gbogbo ayé ó mọ̀, ọ̀kan náà kọ́. Ní tẹlifíṣàn fún wa kan náà ni wípé àbí táyé pé Muhammed náà ó sọpọ́tì àwọn òjíṣẹ́ wa, kò sì sọpọ́tì wọn, ó lẹ́lẹ́bọ ni wọ́n, ẹ pa ní adébọ̀rẹ́ níbikíbi. Bẹ́ẹ̀ bá darapọ̀ mọ́ mùsùlùmí, bẹ́ẹ̀ bá kó láàrin wọn, wọ́n tún ní wọ́n bẹ́ orí everybody, wọ́n pààyàn dànù. Ọlọ́run Olódùmarè ti wa kọ́ ló rán Muhammadu wá. Tẹ́ bá gbà pọ̀ Olódùmarè wa ló rán Muhammadu wá, kí ló dé tí Muhammadu ò ṣe sọ Yorùbá, tí ò fi gbọ́ Yorùbá, táyé pé dé tí bàbá tiẹ̀ ló gbọ́? Ọlọ́run rán Muhammadu wá. Muhammadu, gbogbo ọmọ tiẹ̀, ìran tiẹ̀, orúkọ Lárúbáwá ni wọ́n sọ, wọn ò sọ wọn lórúkọ Yorùbá. Ká sì mọ̀ sọ pé ẹ Olódùmarè ló rán Muhammadu sí wa, wọ́n sì ń brainwash wa náà ni. Wọ́n sì àwọn pípù yẹn, wọ́n sì tún brainwash wa náà ni. Ká mọ̀ dúró pé ẹ wọ́n fẹ́ràn Olódùmarè ó rán Muhammadu wá, òun sì brainwash wa bẹ́ẹ̀ ni. Sàkátà pàrálà sítọ́ tó bá ti yí kíọ́kíọ́, ó ti ní kẹlẹ̀bẹ̀. Ọ̀kan náà kọ́, tiwa ọ̀tọ̀, tiwọn ọ̀tọ̀. Bọ́ bá jọ̀kan náà ni, kí ló wá fàjà? Nílé Haúsá, wọ́n jagun ẹ̀sìn lọ́dọ̀ọ́lá, ogun ẹ̀sìn ní sá. Kánò, Sàǹfàrà, wọ́n mọ̀ jà torí Aláwù ní. Àwa Yorùbá àwò ìrọ̀pá àwọn ogun ẹ̀sìn ní tiwa, torí pé ọmọ aládé ni Olódùmarè tó dá wa, kìí ṣe ẹni tí wọ́n sọ pé kíyà ìwọ lọ pa eléyìí torí kí n lè bá yọ́nú sí ọ. Inú Kùránì àbí abúlé tí wọ́n gbọ́ pé wọ́n ní kíkọ́ lọ pa kan, ìgbà tí kan bá lọ pa kan, ìkan wá fi irun rárá, ó wá yọ́nú sí kan, ó wá bínú sí kan, lẹ́yìn tó dá àwọn méjèèjì, ó wá yọ́nú sí kan, ó bínú sí kan. Olódùmarè tiwa ò rí báyìí. Tòun táyé pé tó wáyé pé Olódùmarè wa ní aláwù wọn ni, gbogbo ohun tẹ́ advice àwọn bàbá yìí pé kí wọ́n ṣe, aláwò fọwọ́ sí o, kò fọwọ́ sí ká sóògùn o. Ẹ jẹ́ n gbọ́ fídíò náà tán.
Bẹ́ẹ̀ lẹ̀ nígbà tí Kristi àtànábì dé, wọn kàn dẹ́mu pé ká má jẹwé, ká má jẹgbò, àṣà ń jẹwé lù à ń jẹ̀fọ́. So yín bàbá wa, ìyá àwọn ayé fàmílétè ń tutọ́, àwọn ẹ̀gbin oníyọ̀rọ̀ tí wọ́n fi ń lọ Yorùbá ó ti pọ̀ jù.
Ṣé ń gbọ́? Ẹ tẹ́ sọ ní pé nígbà tí ànábì dé, kò kọ̀ndẹ́mù kéèyàn má jewé, kéèyàn má jegbò. Ní ibi tó ń wà yẹn, tán bá rí ewé jẹun, ò régbò jẹun, torí ibi tí a dá wọn sí ni ilẹ̀ aṣálẹ̀ tí nǹkan rí kan ò lè ti jáde. Ibi wọ́n dá wọn sínú. Ó kọ̀ndẹ́mù ẹ̀ dáadáa dáadáa, ó kọ̀ndẹ́mù ẹ̀ dáadáa láàrin àwọn mùsùlùmí ẹgbẹ́ ara wọn. Ìyẹn tí ń díjà alẹ́ náà lẹ́sọ̀hún.
Wọ́n láwọn àáfàá kan, wọ́n ń jáwé, wọ́n ń jégbò, wọ́n ń dáyàn lóhùn. Wọ́n láwọn èèyàn Muhammadu ò fọwọ́ sí tí wọ́n ń ṣe. Wọ́n láwọn àáfàá tí ó ní jáwé, tí ó ní jágbò, táyì paracetamol àti fẹ́ǹsì nìkan ní mọ̀ lò, ìyẹn nìkan Muhammadu fọwọ́ sí. Oko mélòó Muhammadu dá ní dẹ́sàtì bẹ́ẹ̀ pé ọmọ jáwé yóò mọ̀ jágbò? Muhammadu fọwọ́ sí kéèyàn jáwé, kéèyàn jágbò. Muhammadu fọwọ́ sí rárá. Gbogbo ìwòsàn tí Jésù náà sì ṣe, kò fún àti gbòdáyàn lóhùn. Ìwòsàn tí wọ́n ní Jésù ṣe, gẹ́gẹ́ bọ́n yẹn sọ o, wọ́n ní miracle ni. Tó wáyé pé kinní kan tó wá kàn ìsàrà tó wá kàn ti súre fún ọ, ara rẹ̀ ó sì yà. Kèsì ìwòsàn ewé àtegbò. Ẹ jẹ́ yín gbọ́ tán.
Ẹ tó àwọn onímọ̀ lọ, àtọbìnrin bí obìnrin lásán lásán, bí obìnrin, gbogbo obìnrin nílùú yìí bá dìde, tó bá yọ ọyàn síta, tó bá sọ kìkìdá ọ̀rọ̀ kan ní oríta ìlú yìí, tó bá sọ kìkìdá ọ̀rọ̀ kan ní oríta ìlú yìí, gbogbo agbègbè bọ́jẹ́ tó bá wọ̀lú ilẹ̀ máa mú wọn ni.
Ilẹ̀ máa mú láṣẹ Èdùmàrè.
Ẹ̀rọ ilẹ̀ yìí, ilẹ̀ yìí bẹ̀rẹ̀ àforí yín sọ, ẹnikẹ́ni ò gbọdọ̀ sí nídìí ńbẹ̀.
Láṣẹ
Ẹ̀rọ ilẹ̀ yìí, bí ẹni bá tún ṣẹlẹ̀, ẹ̀rọ ilẹ̀, ẹ̀rọ ẹni tí kò bá ṣẹlẹ̀ sí, kó máa dàgbọ́ wọn láàmú. Ó tó gẹ́ ilé ìta ṣẹ́rí ìjọba, kò sí ìrètí kankan lọ́dọ̀ wọn.
Níjọba Nàìjíríà o, kò síjọba o.
Láìpẹ́ láì jìnnà báyìí, pẹ̀lú gbogbo tẹ́ ló ṣẹlẹ̀ ń bí wọn lójú tí wọ́n á tún wá, wọ́n á tún di gàrí, gàrí agolo, ẹ̀wà agolo 2.
Aṣọ pààrọ̀ kan.
Wọ́n bá yín tó bá ti dé, bàbá mi, ẹ wò kí n sọ fún yín. Ṣé rí gbogbo gàrí àti nǹkan tó ń dì yẹn, oríṣiríṣi wọ̀n tú, oríṣiríṣi nǹkan burúkú Sínú ẹ̀.
Wọ́n ti fi sínú ẹ̀.
Tó bá ti gbé dé, ẹ sọ fún wọn pé ẹ̀jọ̀ ń jẹ ìpọ́njú.
Ẹjọ́ oúnjẹ wọn bà wọ́n láyà.
Ẹ sọ fún wọn pé ẹ̀jọ̀ ń jẹ ìbànújẹ́. Níbo ló wà nígbà tí Fúlàní ń pa yín? Ẹ lé wọn, fi wọ́n ṣẹ̀sín wípé ilẹ̀ olómìnira tilẹ̀ Yorùbá la fẹ́. Wọn ò ní Gbogbo ọgbọ́n kan Ti dé gbogbo ọgbọ́n tó tún máa Handcuff sí ọlọ́gbọ́n tó máa tún sì wá wọnú.
Ẹ̀yin ọ̀dọ́ náà lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ lẹ lè ṣe. Ẹ̀yin ọ̀dọ́ lẹ lè ṣe.
Mo nífẹ̀ẹ́ ya púpọ̀ torí ọ̀rọ̀ tí wọ́n sọ. Mo rò pé wọ́n ṣe ìbẹ̀wò sí àwọn baálẹ̀ baálẹ̀ ìlú ni nípa ìdìbò tí ń bọ̀, pé àwọn ìjọba yìí gangan, àwọn onítàwá fún Fúlàní, àwọn lọ́balọ́ba, àwọn baálẹ̀ baálẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ parọ́, ẹ parọ́, torí kò sílùú tí Fúlàní ó wà tí ò ní ní ojúṣe kan táwọn Fúlàní ó mọ̀ sí sọ́ba. Ẹ lọ bẹ̀rẹ̀ ìlú, kò sí nǹkan tí Fúlàní wà tọ́ba abẹ ò ní mọ̀ sí. Táyì tí wọ́n sojú tàbí baálẹ̀, ojúṣe tí baálẹ̀ tí wọ́n ń ṣe lọ́dọ̀ ọba nígbà wọn bá kọjọ́ ọmọ Yorùbá lọ́dọ̀ ọba Yorùbá wípé Fúlàní yàn wọ́n jẹ, ọba Yorùbá ò ní lè sòótọ́ ọ̀rọ̀ torí pé ó ti dówó tí ń gbà lọ́wọ́ àwọn Fúlàní tí ń da màálù. Gbogbo ara àwọn nǹkan táwọn ìyá wa yìí ń ṣàlàyé nínú táìpa gbúdọ̀ fòpin sí, pàápàá jùlọ ìdìbò tó tún ń bọ̀, bí wọ́n ṣe tàn wá lọ lélẹ́lẹ́lẹ́lẹ́ yìí, táàrẹ́ jẹ́ táàrẹ́ òmìnira táàrí kankan, wọ́n tún bọ̀ tó wá tán wá. Ẹ̀yin ọmọ Yorùbá, iná Yorùbá, níjò lábọ̀, níjò lábọ̀, níbo lábà yára já. Bàbá tiẹ̀ wo tiwa, tábà tiẹ̀ wo tiwa pé àwa ti ń lọ, àwọn ọmọ wa, àwọn ọmọ kan sì ń bọ̀ lẹ́yìn. Ṣé ìbò dìbò kó gba ráìsì, dìbò kó ṣe bẹ̀yìn náà lásìmọ̀ bá lọ báyìí, dìbò kó ṣe bẹ̀yìn náà lásìmọ̀ bá lọ báyìí. Mímọ̀ sọ wọn kan, àwọn kan wà tí ó ṣẹlẹ̀ kílù yìí kí wọ́n tó lè yí òṣèlú bẹ̀ padà. Bí atúlógún bá gbàjọba ní o, bí revolution ní o, mi tí mọ tí ó ṣẹlẹ̀, ní tí wọ́n á fẹ́ ṣẹlẹ̀ ní ò tí yé mi, torí wípé nílùú yìí, ẹni tí ó bá jẹ gómìnà kọ̀ọ̀nà rárá wípé nǹkan tiẹ̀ náwó kiri lọ́bí lọ́bí lọ́bí, owó tí yẹ bẹ́ẹ̀ mọ́ náà ó mọ́lé ₦10 billion. Èmi ìmọ̀ ìtàn náà bọ̀ pẹ̀lú owó tán mọ́ àtọ́ mọ́ sí gbogbo ẹ̀. Nígbà ò bá wọlé, ẹ wá ní òní yóò gbogbo bí yóò ṣe kówó jẹ padà ní yóò mọ̀ wá. Nígbà tó jẹ́ pé ó lóun náà ná débẹ̀, business wọ́n fi òṣèlú ìlú yìí ṣe business ni. Níjọba tó yí sí pé ẹni tó ń dìbò kò náwó bàbá rẹ̀ dìbò mọ́, tó bá tó di pé bóyá àwọn aráàlú láàmú dáwó, bóyá àwọn láti mọ dáwó fẹ́ni tí ó dìbò, bóyá wọ́n kàǹpé gan wọn gan, bóyá wà láàmú gbé òfin ní lẹ́nu ọ̀rọ̀ pé a ṣé kò ní yẹ tẹ́yìn gbà ni. Mo ti rí gómìnà ká mọ́ lè ká forúkọ bù láṣìírí tó sọ wípé a kí ni wọ́n ń wí, ṣé kò ní yẹ tán gbà kí n tó dìbò ni, ṣé kò ní yẹ tí lágbájá gbà ni? Torí pé ìbò owó là ń dì. Mo sì mọ̀ pé láṣẹ lọ́wọ́ Olódùmarè, àwọn ọ̀dọ́ tá a dé nìsín náà, bọ́lọ̀ bá ní orí wa ní ìyípadà ó ti wá Olódùmarè ó jàrí yí padà, torí a rí gbogbo ipa ribiribi tí ọmọkùnrin Burkina Faso yìí ń kó, Ibrahim Traoré. Mo tún wo fọ́nrán rẹ̀ kan láàrin òru kí ààrẹ ìlú kó mọ́ rìn kí wọ́n sì ti pa fún wa pé ológun ò dá, ológun ò dá, ológun ò dá, ológun ní túlù kan ṣe wọn o. Gbogbo nǹkan mèremère tẹ́ wá sílẹ̀ Yorùbá náà látàyè ológun lẹ ti ṣe. Ṣe láwọn alágbádá yìí, wọ́n kó abẹ́ agbádá. Ọlọ́run ní ó yọ wá o. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Kílẹ̀ ń bu kílẹ̀ àbá wọn bàjẹ́ ló jà wá lógún o. Ìyá mi, ojú òní tì yín o, àádìlẹ̀ lè rí o. Ẹni ló gbé sọ bí òṣèlú bí ọmọ o. Àbọ̀ lásán fọmọlúwàbí o. Àti gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀ tí wọ́n wá bá ìdìbò kọ́ gbára ẹ̀sì Fúlàní sì ń pa yín, ojú òní tiwa o. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ọ̀fà, mo kí wa ní ẹ̀làbọ́lú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́.
Ẹ̀yin tèmi nígboro, ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin sísí, ẹ̀yin bọ̀bọ̀, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Renis Reshape. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renis Reshape. A gbé àkàn tuntun egbò igi ìbílẹ̀ ọtí ìgbàlódé fún àwọn tí ó ń ṣe fàájì tó ń gbáfẹ́, èyí tí a mọ̀ sí Modùnjọ́. Modùnjọ́, ẹ̀yin gbórúkọ náà, Modùnjọ́. Ẹ rí mi, ṣé mi ò dùn ni? Mo dùn gan-an. So Modùnjọ́, ó ti iléeṣẹ́ Renis Reshape jáde. Àgbo ọtí ìbílẹ̀ ni fún àwọn tí ó gbáfẹ́ gan, tí ó dẹ̀ jẹ́ pé ọtí tó dẹ̀ wà nínú ẹ̀ kì í ṣe nǹkan tí ó gara púpọ̀. Percentage ọtí yẹn kò pọ̀ rárá. Kí wá ní ìwúlò Modùnjọ́ yìí? Àkọ́kọ́ ń bẹ̀, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin baálé ilé, ẹ̀yin aṣọ mú tẹ fẹ́ má aṣọ mú, tẹ mọ̀ pé ẹ fẹ́ tẹ àtẹ̀kanlẹ̀, tẹ bá gbé Modùnjọ́ lura, ẹ̀yin gan ẹ máa rí yàtọ̀, nítorí iṣẹ́ tẹ bá máa ṣe lọ́jọ́ tẹ bá máa mú Modùnjọ́ yìí, ẹ máa rí ìyàtọ̀ ọ̀nà ara. Ẹ̀yin tẹ bá dẹ̀ jẹ́ pé ẹ̀dẹ̀ ń lọ bí iṣẹ́, bóyá iṣẹ́ tẹ̀ ń ṣe, tẹ bá dé ní alẹ́, ó máa ń rẹ̀ yẹn, máa ń pa irú ara ríro gbogbo ẹ̀. Tẹ bá gbé Modùnjọ́ lura, gbogbo pains tó ń dùn yìí, gbogbo ẹ̀ ló máa wálẹ̀. Ẹ sùn, you will sleep like a baby. Ẹ máa sùn bí ọmọ tuntun jòjò lónìí. Modùnjọ́ dẹ̀ ó tún ṣiṣẹ́ fún àwọn obìnrin tí ó bá ń complain nǹkan oṣù dúndùn nínú oṣooṣù. Wọ́n tó mọ̀ pé oṣooṣù nǹkan oṣù ẹ ó máa ń ṣe ségesège, àbí bóyá inú máa ń ro, ó máa ń complain, tó bá gbé Modùnjọ́ lura, gbogbo pains, gbogbo complain yẹn, ó máa wálẹ̀ ni. Iṣẹ́ tó ń ṣe ó yá, ó pọ̀ gan-an, ṣe pé ìwọ tó rí bá ń fọ́, tí ara ń ro, tó bá gbé Modùnjọ́ lura, ó máa rí ìyàtọ̀ ẹ̀ nínú ara ẹ̀. Modùnjọ́ dẹ̀ rẹ̀, a ṣe sí oríṣìí mẹ́ta. Oríṣìí mẹ́ta tí mo mean pé a ní ìkan tó ń jẹ́ Modùnjọ́ Herbal Coffee. Ṣé rí Modùnjọ́ Herbal Coffee yìí, ó wà fún ẹ̀yin tí ẹ bá ń ṣiṣẹ́ alẹ́, tẹ́ mọ̀ pé bóyá ẹ̀yin tẹ́ ń wa ọkọ̀ alẹ́, àbí akẹ́kọ̀ọ́ tí ó ń kàwé tó ní ìdánwò tó fẹ́ kàwé lálẹ́. Tí ó bá gbé coffee yìí lura, ara ẹ̀ máa jí pépé, o ò ní lè sùn. So gbogbo iṣẹ́ tó bá fẹ́ ṣe, o máa rí ṣe, tó yẹ pé gbogbo egungun ara ẹ̀ ó máa le. Adẹ nìkan tá à ń pè ní Modùnjọ́ Herbal Drink. Modùnjọ́ Herbal Drink yìí, òun náà ṣiṣẹ́ fún ẹni tí ó bá fẹ́ sùn, like ẹni tí ó bá mọ̀ pé òun ti ṣiṣẹ́ lọ látàárọ̀, ó fẹ́ relax, kẹgbẹ́ lè yìí wò. Ẹ̀yin tó bá ti rí pé ẹ tún ní high BP, ẹ má wò pé tó yá torí bóyá torí ó lọ́tí inú, ọtí inú ẹ̀ kì í ṣe nǹkan tó pọ̀ rárá. Ẹ̀yin tó bá ní high BP, ó máa calm BP yín down, ẹ máa rórun sùn, orí fífọ́ gbogbo ẹ̀ ó máa lọ. So Modùnjọ́ Herbal Drink yìí, ó wà fún yín. Tí ẹ bá lò, ẹ̀yin náà ẹ máa gbádùn ẹ̀. Àwa ní eléyìí, bàbá ńlá ibẹ̀, òun gangan lélẹ̀, òun là ń pè ní Big Boys. Kí ni mo pè ó? Big Boys. Ẹ̀yin big boys tẹ́ wà ń gbòòrò, ẹ má wò pé bóyá ẹ ti gé 70, ẹ ti di arúgbó. Ẹ ń ṣarúgbó o, ẹ sì lè ta àtẹ̀kànlẹ̀. Tẹ́ bá gbọ́mọdé mú lásán pẹ̀lú big boys yìí, ọmọ yẹn gan ó máa ní kí ló dé. Ẹ má dúró, ẹ continue. So big boys eléyìí wà fáwọn tó bá ń ṣe fàájì dáadáa, tó yẹ pé kò kí ń rẹ̀ wọ́n, kò ń sún wọn. Three rounds, four rounds, five rounds, ẹ ṣì ń continue ni, no no dulling. Ẹgbẹ́ lè lura, ẹ̀yin gan ẹ máa gbádùn ẹ, ẹ máa wá dúpẹ́ lọ́wọ́, ẹ máa kan sára sí iléeṣẹ́ Modùnjọ́ Renis Reshape wípé nǹkan rere la ṣe fún yín. Kò dẹ̀ ń ṣe nǹkan tó yẹ pé bóyá ẹ máa máa retí pé kó tán. Ẹ lè gbé pálí, àwọn èèyàn tí ń rà dáadáa, wọ́n ń gbé pálí ní distribution all over the world. Tẹ pé tẹ bá pé àwọn numbers wa, a máa direct yín. Tó fẹ́yìn tẹ bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ bá fẹ́ jẹ́ distributor wa, àbí tẹ bá tún fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí Modùnjọ́, iṣẹ́ tó ń ṣe, ẹ pè wá sórí àwọn nọ́mbà tẹ rí lórí àwòrán yìí láti lè kọ́, láti lè jẹ àǹfààní. So ẹ má gbàgbé o, Modùnjọ́ la pé o. Ìwọ ló dẹ̀ tí tọ́ mi wò. Tó bá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo nà ọmọ pa. Ẹ ṣeun.